Ìyàwó ààrẹ tẹ́lẹ̀rí Olúṣẹ́gun Ọbásanjọ́, Táíwò, ti dá sí ọ̀rọ̀ àríyànjiyàn tí ó ti gba orí ẹ̀rọ ayélujára nígbà tí ààrẹ àná pàṣẹ fún àwọn ọba Yorùbá wípé kí wọ́n dìde kí gómìnà àti òun níbi àpéjọ kan tó wáyé nílùú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ lákòókò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn iṣẹ́ àkànṣe nípasẹ̀ gómìnà Ṣèyí Mákindé. Olóyè Ọbásanjọ́ tí ó jẹ́ àlejò pàtàkì níbi àpéjọ ọ̀hún ló ti bá àwọn ọba wí wípé wọn kò bọ̀wọ̀ fún òun. Ìtàbùkù àwọn ọba yìí ló ti pe àkíyèsí bẹ́ẹ̀ tó ti fa ìbínú àwọn ìgbìmọ̀ Yorùbá àgbáyé, Yorùbá Council Worldwide, àti ọba Abdulrasheed Àkànbí Olúwo ti Ìwó pẹ̀lú àwọn mìíràn tí wọ́n sọ pé ààrẹ nígbà kan rí náà gbọ́dọ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn orí adé yìí láàrin ọjọ́ 3 tàbí kí ó kojú ewu wípé ó rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. Ó ṣàkíyèsí pé òun bẹ̀bẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ìyá wípé kí àwọn orí adé àti àwọn ọmọ Odùduwà fọwọ́ wọ́nú láti má ṣe gbẹ̀san látàrí ìwà kò tọ́ tí olóyè Ọbásanjọ́ hù sí àwọn ọba náà ní gbangba. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀, ó ní gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nídìílé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, èmi yóò sọ ní gbangba àgbáyé àti ní ìkọ̀kọ̀ pé ọ̀nà tí olóyè Ọbásanjọ́ ṣe hùwà sí àwọn ọba kò ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ó jẹ́ àbùkù sí ìran Yorùbá àti ìtẹ́ ọba. Bákan náà ó sọ wípé irú èyí kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́ rárá láti ọwọ́ èyíkéyìí olórí ní ilẹ̀ Yorùbá. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.